Lọ́sẹ̀ tó kọjá yìí, ìròyìn aburú kan jálù agbo àwọn òṣèré, pàápàá àwọn onífújì ilé wa. Gbogbo àwọn tí wọ́n gbọ́ nípa ìròyìn ọ̀hún ni wọ́n ń dilẹ̀ mú, tí wọ́n sì ń béèrè pé irú ikú wo gan-an ló pa Olúṣínà, mọ́níjà Òbésèré, àti Àwòkọ́ Wáídì, mọ́níjà Pasuma. Gbogbo àwọn tí wọ́n gbọ́rọ̀ yìí ló ń ṣe ní kàyéfì, ni wọ́n sì ń kẹ́dùn pẹ̀lú àwọn àgbà olórin fújì táyé ń fẹ́ tí wọ́n pàdánù mọ́níjà wọn yìí. Irú ikú wo ló wá pa àwọn ẹni yìí gan-an? Ẹ farabalẹ̀ kí ẹ máa bá ojú tẹ́lẹ̀ ká lọ. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, láti bí ọdún mélòó kan ni àìsàn kan ti ń yọ Àwòkọ́ Wáídì tó jẹ́ mọ́níjà Pasuma lẹ́nu. Gbogbo ọ̀nà ni ọkùnrin náà sì gbà láti rí i pé ojútùú wà fún àìsàn náà. A gbọ́ pé Pasuma pàápàá òun gan-an kò fi ọkùnrin yìí sílẹ̀ nínú àìsàn yìí. Bó ṣe ń náwó bẹ́ẹ̀ ló ń nára. Gbogbo ohun tó yẹ kí ọ̀gá ṣe fún ọmọọṣẹ́ pátá ni Pasuma ṣe láti jẹ́ kí àlàáfíà jọba lára mọ́níjà rẹ̀ yìí. Ṣùgbọ́n àìsàn nìkan la rí wò, kò sẹ́ni tó rí tó ọlọ́jọ́ ṣe. Ọjọ́ Àìkú Sunday tó kọjá yìí, òun ni Àwòkọ́ Wáídì jáde láyé, tí wọ́n sì sin òkú rẹ̀ nílànà ẹ̀sìn Mùsùlùmí. Bẹ́ẹ̀ ni Pasuma, ìyẹn ọ̀gá ńlá fújì fúnra ẹ̀, òun pàápàá ti lọ kí àwọn ẹbí ọmọọṣẹ́ yìí, ó bá wọn kẹ́dùn, ó bá wọn dárò ẹni wọn tó lọ. Kí Ọlọ́run Elédùà kó má ṣe ikú Wáídì Àwòkọ́ ní ọ̀wọ̀ọ̀wọ́ ní agboolé fújì, pàápàá nínú ẹgbẹ́ Alhaji Wasiu Alabi Pasuma. Kọ́lọ́run kó sì forí jì ọkùnrin náà, kó pa gbogbo àìṣedéédé rẹ̀ rẹ́. Ní ti Olúṣínà, ìyẹn mọ́níjà Òbésèré, wọ́n ló tó ọjọ́ 3 tí òun náà ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn, táwọn ẹbí, ará, ojúlùmọ̀ sì ń sáré káàkiri láti rí i pé ọkùnrin náà ó dìde lórí àìsàn tó wà. Bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí ọ̀kan nínú ọmọ ọkùnrin yìí tó bá Alóore Tẹlifíṣàn sọ̀rọ̀, ó ní pé Òbésèré gbìyànjú láti jẹ́ kí bàbá àwọn ní àlàáfíà, ṣùgbọ́n ọ̀tọ̀ ni ibi tí ikú gbà yọ sáwọn. Ọmọkùnrin náà ó sọ yìí pé ikú bàbá òun ó dùn púpọ̀, ikú bàbá òun ó kà òun lára, ikú bàbá òun ó jẹ́ nǹkan tí ó wù àwọn ní eegun ara. Bẹ́ẹ̀ ni àná tí ń ṣe ọjọ́bọ̀ Thursday, ọjọ́ ìṣẹ́gun Tuesday ni wọ́n sin òkú Olúṣínà. Kí Ọlọ́run kó forí jì, kí Ọlọ́run kó tẹ́ sáfẹ́fẹ́ rẹ̀, kí Ọlọ́run má ṣe ikú rẹ̀ ní àkúfà. Àwọn ọmọ tí ọkùnrin náà fi sílẹ̀, kí Ọlọ́run dúró tì wọ́n. Àwọn ìyá tó fi sílẹ̀, kí Ọlọ́run dúró tì wọ́n. Àti ẹbí Àwòkọ́ Wáídì àti ẹbí Olúṣínà, kí Ọlọ́run kó bá wa tù wọ́n nú, kó bá wa rọ̀ wọ́n lójú, kó bá wa rọ̀ wọ́n nú, kí Ọlọ́run kó má ṣe ikú ní ọ̀wọ̀ọ̀wọ́ nínú ẹbí wọn. Gbogbo apáta àwọn ní kúkú òjijì o. Ọlọ́run á ṣàánú fún wa. Ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀, ojú tó ní kí ẹ máa wò ó dà.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.